Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí a ti ń mọ ìfẹ́ Ọlọ́run àti inú rere rẹ̀. Gbogbo àwọn ẹ̀sìn àgbáyé yàtọ̀ sí Kìrìsìtẹ́nì sọ fún ènìyàn wípé láti gba àǹfààní kan tàbí láti gba ìbùkún ayérayé àti ayọ̀, ènìyàn gbọ́dọ̀ ṣe nǹkan kan, èèyàn gbọ́dọ̀ jẹ́ nǹkan tàbí kó hùwà kan ní ọ̀nà kan láti mú inú ẹnìkan tàbí òrìṣà kan dùn, láti gba ojú rere irú ẹni bẹ́ẹ̀ tàbí òrìṣà bẹ́ẹ̀. Èyí kò dàbí ti Kristi. Inú Ọlọ́run dùn sí wa tẹ́lẹ̀ nítorí ikú Jésù àti àjíǹde rẹ̀. Ìwàláàyè rẹ̀ tó ń fúnni ní iyè ó ti tó wa. Ọlọ́run ń fẹ́ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú wa kí a lè kẹ́kọ̀ọ́ láti gbọ́ àti láti dúró nínú ẹ̀mí mímọ́. Nígbà tí àwọn onígbàgbọ́ bá kọ́kọ́ wá sí ìmọ̀ nípa Kristi, a lè dán wọn wò láti gbàgbọ́ ni, kì í ṣe láti já wọn kulẹ̀, láti gbé ọkàn wọn ró lójú ọ̀nà sí ìlú ọ̀run. Àbẹ́ ẹ̀ gbọ́, ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni, àti pé iṣẹ́ láìsí ìgbàgbọ́ òkú ni pẹ̀lú. Tí a bá ní ìgbàgbọ́ tí kò ní iṣẹ́ nínú, ìgbàgbọ́ yẹn jẹ́ àìgbàgbọ́. Nígbà tí o bá gbàdúrà tí o béèrè lọ́wọ́ Olúwa fún ìrànlọ́wọ́ ní ìgbésí ayé rẹ, o lè gbàgbọ́ pé Ọlọ́run ti dáhùn àdúrà rẹ àti pé o lè bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀ ní ìrètí wípé àdúrà rẹ ti gbà. Àwọn ènìyàn lè rí i pé a nífẹ̀ẹ́ Ọlọ́run ní tòótọ́ bí a ti rí i nínú èso ẹ̀mí ní ìgbésí ayé wa àti ìfẹ́ láti yàgò fún ẹ̀ṣẹ̀ àti rírìn ní ọ̀nà òdodo. A lè ké pe Ọlọ́run ní àkókò tí a ní àti àkókò tí a kò ní. Jẹ́ kí Olúwa tọ́jú rẹ, jẹ́ kí ó di ọwọ́ rẹ mú nínú ìrìn àjò yìí láti mú ìgbàgbọ́ rẹ dàgbà tí iṣẹ́ ẹran ara yóò dínkù. Ó lè ṣe é àti pé yóò tọ́jú rẹ.
Báyìí sọdọ̀tun, ìdáríjì, ìyípadà ìgbé ayé tó ń wá, ìgbé ayé tuntun, ìyè àìnípẹ̀kun tó ń wá, tó ń tọ̀ ẹ́ wá. Ẹ wo eléyìí nínú Aísáyà orí 1, mò ń kà láti ẹsẹ̀ 18, 18. Aísáyà orí 1 ẹsẹ̀ 18, Olúwa wí pé wá nísinsìnyí, ó ní sí kíákíá. Ó wí pé má fàkókò kan falẹ̀ mọ́. Ó ní àkókò náà nìyí, àkókò ìgbàlà rẹ, àkókò ìsọdọ̀tun rẹ, àkókò ìdáríjì rẹ. Ó ní wá nísinsìnyí kẹsì kí a jọ sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn yóò fún bí òjò dídì. Bí wọ́n pọ́n bí àlárè, wọn ó dàbí irun àgùntàn. Ó ní bí wọ́n pọ́n bí àlárè tó pọ́n, tó jẹ́ ibi tó léwu, pupa, ewu pupa, òun ni tí àwọn èèyàn máa ń lò ní ìgbà tó bá jẹ́ pé nǹkan dàbí wáyà iná tó ṣí sílẹ̀ níbí kan, tí wọ́n wá rí wípé eléyìí mọ̀ léwu pẹ̀lú pupa yìí. Olúwa ń wí pé bí ẹ̀ṣẹ̀ rẹ, àìṣedéédé rẹ tó bá pọ́n bíi àlárì, wọn ó dàbí irun àgùntàn. Lálẹ́ yìí, alẹ́ náà ni àṣálẹ́ rẹ tí Olúwa yóò mú gbogbo àìṣedéédé rẹ kúrò, tí Olúwa yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kúrò, nígbà tí Olúwa yóò mú ohun gbogbo tí ó ti lòdì nínú ayé rẹ tó sì jẹ́wọ́ rẹ̀, tó kọ̀ wọ́n sílẹ̀, tó sọ wípé Olúwa, èmi nìyí, wẹ̀ mí mọ́, fọ̀ mí mọ́, Olúwa yóò dáríjì ọ́. Ó wí pé ẹ wo ẹsẹ̀ 19, nǹkan kan gbọ́dọ̀ wà wò ó. Ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, so fẹ́, so fẹ́ ní ìyè àìnípẹ̀kun, so fẹ́, so fẹ́, o fẹ́, sóun fẹ́ láti ní ìdáríjì, láti jẹ́ pé kí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kí á parẹ́. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin yóò jẹ ire ilẹ̀ náà. Lórí ilẹ̀ ayé níhìn yìí, Olúwa yóò ṣe ìtọ́jú rẹ. Bákan náà, pẹ̀lú ìgbàlà yìí, pẹ̀lú ìsọdọ̀tun yìí, pẹ̀lú ìgbé ayé tó ti yí padà yìí, nígbà tó bá wá kó, tó wá lọ sí iwájú Olúwa ní ọ̀run, tó déwájú Olúwa, wà wá ní ìyè àìnípẹ̀kun ayérayé yìí lórúkọ Jésù.
Ẹ̀ṣẹ̀ ó mú ìjìyà wá nínú ayé níbí àti ní ayérayé, ṣùgbọ́n ìrònúpìwàdà, ìgbàlà, ìgbé ayé ọ̀tun, ìdáríjì ó ń fúnni ní oore Ọlọ́run lórí ẹ̀ láyé níbí àti ní ayérayé. Àmín. Ẹ jẹ́ kí n fàmì èèyàn kan hàn yín. Ìṣe orí 19, 19. Ẹ wò bí wọ́n ṣe yí padà kúrò nínú àìṣedéédéé wọn. Ẹ wò bí wọ́n ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Bí oore Ọlọ́run, ìdáríjì, àánú Ọlọ́run, ìdáríjì, oore Ọlọ́run, ìyè àìnípẹ̀kun, bí ó sì tọ̀ mọ́ wá nínú Iṣẹ́ Àwọn Àpòstélì orí 19 ẹsẹ̀ 18. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ wọn hàn. Wọ́n ní àwọn ohun pidánpidán, wọ́n ní àwọn ohun èlò ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń lò tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àìṣedéédé. Wọ́n mọ̀ wípé àìṣedéédé lélẹ́yìí, wọ́n mọ̀ wípé ibi yóò mú ìjìyà wá sínú ayé àwọn. Nítorí náà wọ́n wá, wọ́n sì gbàgbọ́ nínú Olúwa. Bí wọ́n ṣe wá gbàgbọ́ nínú Olúwa yìí, wọ́n jẹ́wọ́ gbogbo iṣẹ́ wọn tẹ́lẹ̀ á di mímú kúrò. Ẹ wo ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19. Kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàyídà, ìṣe òkùnkùn, àlùpàyídà pidánpidán tí wọ́n wà nínú ẹgbẹ́kẹ́gbẹ́ nínú àwùjọ tí ń ṣe àlùpàyídà ni ó kó ìwé wọn jọ, wọ́n sì dáná sun wọ́n lójú gbogbo ènìyàn. Wọ́n sì ṣírò iye wọn, wọ́n sì rí i ó jẹ́ 25,000, 50,000 ìwọ̀n fàdákà. Ìrònúpìwàdà náà jẹ́ ojúlówó. Ìrònúpìwàdà náà tó bá jẹ́ pé lótìtọ́ yóò mú ìdáríjì wá látọ̀dọ̀ Olúwa fún wọn. Bó ṣe ronúpìwàdà lálẹ́ yìí, ìgbàlà yóò dé, ìyè àìnípẹ̀kun yóò wá.
Láti inú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, a lè rí kókó mẹ́ta dìmú. Àkọ́kọ́, yípadà bẹ̀rẹ̀ lọ́gán tí a bá ti rí ìdáríjì gbà. Èkejì, Ọlọ́run fẹ́ kí a mọ̀ wípé ìyípadà ṣeé ṣe. Ìkẹta, ojúrere Ọlọ́run a máa wá sórí ẹni, ó sì máa ń jẹ́ báńtálẹ́ nígbà tí a bá gba Kristi gbọ́. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ti ń gbàdúrà fún bàbá yìí.
Sọ fún Olúwa níbẹ̀ yẹn báyìí. Olúwa ó jẹ́ olóòótọ́, ó sì ṣe tán, yóò dáríjì. Nawọ́ yẹn sókè, n ó gbàdúrà fún ẹ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, mo wá nítorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ yìí, gbogbo àwọn tó ti dá ẹ̀ṣẹ̀ tí wọ́n ti wá ronúpìwàdà, tí wọ́n ti ké pè yín, tí wọ́n fẹ́ ìgbàlà yín, wọ́n fẹ́ ìdáríjì yín báyìí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa àìṣedéédéé wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn wípé ẹ ti fún wọn nígbàlà. Ẹ fi fún wọn àlàáfíà, ayọ̀ ìgbàlà. Ẹ fi fún wọn olókólókò ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, wípé wọn kò ní tẹ̀síwájú ní ọ̀nà àtẹ̀yìnwá mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn nísìnyìí wípé a ti gbà wọ́n là, a ti dáríjì wọ́n, wọ́n sì ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Olúwa, dúpẹ́ torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣé ẹ ti ṣe tán? O fẹ́? Ò ń gbàgbọ́? Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí nítorí pé Ọlọ́run alágbára, ẹ sì jẹ́ Ọlọ́run tí kò lè kùnà. Ọ̀rọ̀ yín ẹran jáde yóò sì ṣe rere. Olúwa, gbàdúrà, ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé àwọn èèyàn yín báyìí ní orúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà lánàá, Lónìí àti títí tí láé. Ọlọ́run tó wí pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ẹ fi agbára ìsọdọ̀tun yìí, agbára ìmúláradá yìí nínú ayé ẹnìkọ̀ọ̀kan tó ń ṣàìsàn lónìí lórúkọ Jésù. Jésù ọ̀kan náà ni lánàá àti lónìí àti títí láé. Ẹ sì lọ káàkiri láwọn ọdún wọn ni ẹ ń ṣe wíwòsàn àwọn ẹni tí Èṣù ń dá lóró. Ẹ ó tún ṣe ọ̀kan náà lónìí nítorí ohun tẹ́ ẹ ti ṣe látẹ̀yìnwá ni. Olúwa, mo gbàdúrà àṣẹ ìwòsàn, ẹ jẹ́ kó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ìfọwọ́kàn ìmúláradá kó kan ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Ẹ̀rí ìmúláradá kó wá sí ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́ yẹn, mo pàṣẹ fún yín, là kó ríran lórúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, mo pàṣẹ jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tí wọ́n jẹ́ adití àti odi, mo gbàdúrà pé nípasẹ̀ ọwọ́ agbára ńlá yín, ẹ mú àìlera yìí kúrò, ẹ mú ìdítí àti odi kúrò lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tó ní nǹkan kan tó wú lágọ̀ọ́ ara wọn, gbogbo ohun tó wú yìí, Ọlọ́run fọwọ́ kàn yín, bóyá nínú ikùn, níbi ìkọ̀kọ̀ àgọ́ ara yín, níbikíbi, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní kánsà tàbí ẹ̀jẹ̀ tó kàn sún jáde lára wọn, mo gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n nísìnyìí, kẹ́ ẹ wò wọ́n sàn báyìí, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú àrùn kánsà lórúkọ Jésù. Ìṣòro kíndìnrín níbẹ̀ yẹn, mo pàṣẹ fún ọ, ìwọ kíndìnrín yìí, gba ìyè, gba ìwòsàn, gba ìmúláradá lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, tí ẹ̀mí òkùnkùn dá lóró, tí nǹkan kan rìn kiri lágọ̀ọ́ ara wọn tàbí lọ́pọlọ wọn lára wọn, Olúwa, mo gbàdúrà wípé gbogbo ẹ̀mí àìmọ́ yẹn, mo pàṣẹ fún yín, jáde lórúkọ Jésù. Fún àwọn tí wọ́n ní ibikíbi tó kó lára wọn, ara kíkó ní, ìyarọ ní, tàbí egungun tó ti ṣẹ́, ẹ wò wọ́n sàn báyìí. Olúwa, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Olúwa, ẹ jẹ́ kí wọ́n dìde, kí wọ́n bẹ̀rẹ̀ sí í rìn lórúkọ Jésù. Gbogbo tí ń jẹ́ kò ṣeé ṣe kó di ṣíṣe ṣe nínú ayé yín, pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run kí ó ṣiṣẹ́ nínú ayé yín nísinsìnyí. Gba ìwòsàn rẹ báyìí, gba ìdáǹdè rẹ báyìí, gba iṣẹ́ ìyanu rẹ nísinsìnyí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe, Olúwa ti ṣe.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àrà ọ̀tọ̀, ó jẹ́ àkókò àkànṣe ẹ̀kọ́ àti àdúrà. Ọlọ́run ti bùkún yín bí Ọlọ́run ṣe bùkún àwa náà lónìí. Ẹ má wàá gbàgbé, ẹ má dára lẹ̀ lójú ọ̀nà tó lọ sí ìlú ọ̀run. Ẹ jẹ́ kí ìlépa yín, kí gbogbo àkọlé kan yín kó jẹ́ dídí ọ̀run. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, eléyìí ó ràn yín lọ́wọ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín àti ìrírí yín pẹ̀lú wa. Àwọn èròjà tó ń gbé ara ró nípa ti ẹ̀mí náà wà lórí ẹ̀rọ ayélujára yìí bákan náà. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn ó tún ti ń bọ̀ lọ́ọ̀kan báyìí o. Ẹ pinnu láti kópa níbi ìsọjí yìí. Ẹ pe àwọn aládùúgbò yín àti ọ̀rẹ́ yín kí wọ́n kópa, kí wọ́n lè jẹ́ alábàápín nínú ìbùkún tí Ọlọ́run ti pèsè fún àwọn ènìyàn rẹ̀. Ẹ ṣeun púpọ̀.